And I heard a voice who spoke to me.
Mo wá gbóhùn kan tó sọ̀rọ̀ fún mi pé Àtíkù òun ni ó borí.
Atiku is a winner.
I want to tell you the meaning of revelation. What is revelation?
I want you to have this in your mind.
Mo fẹ́ kẹ́ ní eléyìí nínú ọkàn yín.
Any president of the nation,
Gbogbo ààrẹ orílẹ̀-èdè, Ọlọ́run òun ló yàn wọ́n.
it is God that chooses them. No one can choose the president of the nation except God.
Kò sí ẹni tó lè yan ààrẹ orílẹ̀-èdè àfi Ọlọ́run.
I want to tell you my revelation about the presidential
Mo fẹ́ sọ fún yín ìfihàn mi nípa ti ètò ìdìbò
Makanda Basaida.
Ràdáyà Gàdáyà.
I want to tell you
Mo fẹ́ sọ fún yín
my revelation about Nigeria presidential election
ìfihàn mi nípa ti ètò ìdìbò ààrẹ ti orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń bọ̀ wá
that is coming up February 25.
Ní ọjọ́ 25 nínú oṣù kejì ọdún 2023.
2023. What is revelation?
Kí ni ìfihàn gan?
Revelation is to see beyond natural.
Ìfihàn ò ní láti ríre kọjá ti ẹran ara.
What is revelation?
Kí ni ìfihàn?
Revelation is to see what is happening in the realm of the spirit
Ìfihàn ní láti rí ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí
and to reveal it to physical manifestation.
kéèyàn wá fihàn ní ojú ayé.
That is revelation.
Èyí ohun tí ìfihàn jẹ́ gangan nìyí.
I want to tell you what I saw concerning Nigeria presidential election
Mo fẹ́ fi ohun tí mo rí hàn yín nípa ti ètò ìdìbò ààrẹ ti orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń bọ̀ wá ní ọjọ́ 25 ní oṣù kejì ọdún 2023.
that is coming 2023 February 25.
Ṣẹ́gun tí wí, ó lè fẹ́ sọ̀tún revelation fún wọn. Ó ní, "I want to tell you what I saw." Ó ní ó sọ ọkọ̀.
Amani.
Ó lágara, àwọn èèyàn gàn lé ayé o. Wọ́n náà wọ́n bí ṣe ń sọ pẹ̀lú rọrùn, ó rò pé nǹkan eré kan lórí. Wọ́n sì kó jọjọ wọ́n làwọn èrè kúrò kúrò pé wọ́n láì Christian ló gàn jù. Christian gàn. Ó mọ tó dùn mí ní pé àwọn èèyàn kúrò pé bí ẹ ta sí bí ẹ ta sí ń bù jẹ. Ó ní, "I want to tell you the revelation." Bó ti wá sí revelation, ó wà rò pé nǹkan gidi kan ní òwì. Àti òkú àti òkú ti padà rí nǹkan wí. Ẹ máa gbọ́n tí òwì o, ẹgbọ́n tó fẹ́ wí. Ẹ̀yin náà rí tó sọ ní ìsìn, ẹ̀rí tó sọ, ẹ máa gbọ́n tó sọ.
In the realm of the spirit,
Nínú ẹ̀mí,
I saw three chairs
mo rí àga mẹ́ta
stood before me.
eléyìí tó dúró ní ẹ̀gbẹ́ mi.
The first chair,
Àga àkọ́kọ́,
one of the chair rather,
ìkan lára àwọn àga yẹn ó wà fún Àtíkù.
is for Atiku. Another chair is for Muslim Muslim.
Àga kejì ó wà fún mùsùlùmí àti mùsùlùmí.
The third chair, the choice of the youth.
Àga kẹta ó wà fún ìfẹ́ ọkàn àwọn ọ̀dọ́.
Listen very well.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ mi o.
In the realm of the spirit, these three chairs,
Nínú ẹ̀mí, àga mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí,
these three chairs, in the realm of the spirit.
àga mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí nínú ẹ̀mí.
Number one,
Àkọ́kọ́,
I want to tell you, I saw three chair. The first chair, Atiku sat on it. Sáré jẹ́ ìsinmi gàmù lọ́wọ́. The second chair, Muslim Muslim ticket. The third chair, olórí olórí púpọ̀ tagi. Nigerian youth. So see that first chair, you fall. Àwọn wèrè. Ẹ̀yin ẹjọ́ ẹ wo àtijọ́ tí àwọn wèrè yìí tí wọ́n ti ń parọ́ fáwọn èèyàn. Èmi mọ̀ kí revelation máa fail o. Èmi mọ̀ pé èèyàn tó máa lọ́lọ́ ń bò ń sọ̀rọ̀ kọ́ ló tún wá fún yàn fake. Tó máa sọ wípé èmi tẹ́mi rò pé wọ́n pè pé èèyàn di revelation ni pé Ọlọ́run bá yàn sọ̀rọ̀ ni pé n tí o bá rí tó ayé pọ́lọ́n sọ fún ẹ kò ní jẹ́ forecast o, yóò jẹ́ 100% sure. Ṣé o mọ̀ pé àwọn ọ̀tọ̀ kẹ́tọ́ mọ́ sọ fún wa ńgbà kankan pé wọ́n sọ pé ẹ nígbà tí ẹ Ọlọ́run wa rán kinní kan sànà bíi nígbà tó wá padà dé, Ọlọ́run tí wàá lọ change ẹ̀, Ọlọ́run wa sọ pé sórí ó ti gbàdúrà ni o, mo wá ti bá a change ẹ̀. Irọ́ ni. Ẹ mọ́ tán wà lọ́pọlọ mọ́. Ẹ gbàdúrà wà ló bá a change ẹ̀. Ọlọ́run sọ, Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run tí wọ́n á kó jẹ. Irú Ọlọ́run tẹ́ gbé wá fún wa kò kí ń sọlọ́run gidi, kì í sọlọ́run rè. Irú God àti àwọn alátẹ̀gbá fún wa kò rí, kò lè rí kó aṣọ mi pé ó sọ kankan bí jọ́ báyìí yóò tún wá kó jẹ.
Tí èèyàn gan lásán tó bá sọ̀rọ̀, Ifá ò lè sọ̀rọ̀ ká sọ pé Ifá wa kọ́rọ̀ jẹ. Ifá ìkọ́rọ̀ jẹ. Ohun Olódùmarè táwà mọ̀nà. Ifá ò ní sọ̀rọ̀ ká sọ pé Ifá mọ̀ pé òun dá. Àfi tẹ́yìn ò bá ní tẹ̀lé tí Ifá sọ lókù. Ṣùgbọ́n tẹ́yìn gbé wá tẹ́ ìpìlẹ̀ Ọlọ́run fún wa, yóò sọ̀rọ̀, a sì tún ní bàbẹ́ kì í sọ lọ́hùn. Ẹ wá rí bí ṣe ń ṣe èbó bí ara bọ́ǹbù. Èbó náà wọ́n fi ń bayé wa jẹ́. Èbó ni, èbó ni, èbó ni. Gbogbo dictionary wà lórí ẹ̀, lórí irọ́. Gbogbo ìwé tí gbogbo family ò rí ká, òun nìkan ló kà á. Ní sẹ́ẹ̀bù láwọn ilé ń ṣe sàṣù ẹgbọ̀n tí wèrè.
The first chair,
Àga tí mo kọ́kọ́ rí,
Atiku sat on it.
Àtíkù ló jókòó sórí rẹ̀.
The second chair, Muslim Muslim
Àga kejì tí mo rí, Mùsùlùmí àti Mùsùlùmí wọ́n jókòó sórí yẹn.
sat on it. The third chair, the choice of the youth sat on it.
Àga ìkẹta tí mo rí, ìfẹ́ ọkàn àwọn ọ̀dọ́, òun náà jókòó sórí ẹ̀.
Among these three chairs, there is a distance among these chairs
Láàrin àga mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, àlàfo wá wà láàrin àwọn àga mẹ́tẹ̀ẹ̀ta
between Muslim Muslim and the choice of the youth.
láàrin Mùsùlùmí àti Mùsùlùmí àti ìfẹ́ ọkàn àwọn ọ̀dọ́.
Little distance.
Àlàfo kékeré.
But Atiku and Muslim Muslim, they are almost the same.
Ṣùgbọ́n Àtíkù àti Mùsùlùmí àti Mùsùlùmí, Nǹkan kan náà, wọ́n jọ ń figagbága ni.
If it is soccer,
Tó bá yẹ pé a jọ ń gbá ayò orí pápá, àwọn ni wọ́n jọ gbá àmì ayò kan náà.
they will say same, same. But all of a sudden, Atiku chair ahead of Muslim Muslim.
Ṣùgbọ́n lójijì, àga ti Àtíkù Mùsùlùmí.
Are you with me? Listen very well.
Ǹjẹ́ ẹ gbọ́ mi bí? Ẹ gbọ́ mi dáadáa.
This is what is coming. I just want to carry you along.
Ohun tó ń bọ̀ rèé, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ sí ni.
Many
But you see later, Atiku share ahead of Muslim Muslim, others fall. Àwọn ẹni òfò. Ṣé ẹgbọ́n tó wí? Gbogbo prophecy wèrè tẹ fi ń tàn wá jẹ látijọ́ yìí, òun la ti ń jà yìí. Àwa ò gbérọ́ dání, àwa support irọ́ ní ta kàfẹ́ káyọ̀ èèyàn mọ̀ nìyá, àwa support irọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn reverend báyìí tí wọ́n sọ fún wa pé ẹni báyìí ni ó wọlé. Àwa padà rí pé eléyìí tí ẹ̀ ti sọ pé Àtìkù ni ó wọlé. Bí eléyìí náà wá padà. Sẹ́yìn pé gbà mo challenge bàbá tàná, bàbá Fámilúyì àbí kí ló kọ wèrè tí mo challenge ẹ̀, ó padà lọ sí fídíò, ó lọ́lọ́run fail tóun ni. Mo wá wò bóyá eléyìí náà padà sí fídíò, bóyá Ọlọ́run tiẹ̀ náà tó fail ni. Àwọn Ọlọ́run fail ọ̀. Ọlọ́run tí mo rí nǹkan tán. Bóyá Ọlọ́run tó ti ẹ̀ rí. Ẹnìkan comment, ó ní ọlọ́run wọn, ó ní pásítọ̀ tó sọ kọ́kọ́ sọ̀rọ̀, ó lọ́lọ́run rẹ̀, ó lẹ́ episode by episode ni. Ó lọ ní first episode, ó ní second episode, ó ní so episode by episode lọ́lọ́run máa gbé wá. Ọlọ́run gbé gbogbo wa lẹ́ẹ̀kan náà. Nígbò la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Àṣé tí ọ̀sẹ̀ ṣe yóò bá wa gan, àní rí ìdí àwọn pásítọ̀ kan ta báyìí. Ẹlẹ́sẹ̀ nǹkan fẹ́ jí wọ́n ta báyìí ni. Ṣé wàá láwọn ọmọ tó wá ń tẹ̀lé àwọn eléyìí? Ó yẹ kí orí gádùn wọn pé ayé àwọn eléyìí ti bàjẹ́. Ọpọlọ wọn ti kú, orí ayé wọn ti bàjẹ́. Àwọn ìjọ tó ń tẹ̀lé àwọn eléyìí, orí wọn ti kú tí wọ́n ti bàjẹ́. Ó lè sọ fún mi pé ọ̀rọ̀ tí Ọlọ́run sọ, àti wá ń lọ wò pé Ọlọ́run sọ wípé má ṣe nǹkan báyìí, lọ síbẹ̀ yẹn. Kí wọ́n á lọ jókòó àwọn pé àbí pásítọ̀, àwọn èèyàn ti gbà yín gbọ́ kọjá, kò wáyé kẹ́ ẹ dá sí rárá. Ṣùgbọ́n ó lè lẹ́yìn náà ẹ ti gbowó ẹ̀ dá sí i, ẹ gbúdọ̀ mọ́ dá sí i. Ṣé bí gbowó tó lóṣèlú ń jí kó ṣe bọ́dọ̀ yín náà mọ́ ń gbé wá? Wọn ò bí yín dẹ́ mọ́ dá sí i, ẹ dá sí i. Ní Máyíká gbọ́ láàbí kí lọ́kọ ilé tí o gbọ́ tí tó torí pípa bí ìdí ọ̀bọ. Ẹ wá dúró àwọn tẹ́ ẹ ti fi ìrun òfò, ìran ìyá tán jẹ́. Ẹlòmíì ìran olórí ibú lẹ́fi gbẹ́ pátá nìdí ẹ̀. Bí pásítọ̀ níbi tí wọ́n gbàgbọ́ àwọn pásítọ̀ ìdè tí pásítọ̀ bá tó máa sọ fún wọn pé, "Ah, I saw you in my dream. Jesus say I should off your pant." Obìnrin ṣé bí kan lárí tí ń tọ́ bọ̀ wọn lábẹ́, tó rí iná dìde sí wọn, tí ń tọ́ bọ̀ àwọn obìnrin lábẹ́, ó ń tọ́ bọ̀ wọn lábẹ́, ó ń ṣe bóyá ń bless wọn ni. Tí àwọn ilé ìbá sọ fún àwọn obìnrin wa náà gọ́díẹ̀, táwọn ilé ìbá sọ fún àwọn obìnrin yìí pé Jésù ní kò wọ́n yọ kó tí wọn mo tẹ́ di ilẹ̀ báyìí ni pé ya okó ẹ̀mí mímọ́ ní ìmọ̀ bókó ẹ̀mí dúdú ṣe mọ́ rí. Ẹ wo gbogbo àwọn tẹ́ ti prophecy ìbálẹ̀ ayé wọn jẹ́. So àwọn kan sọ pé tọ́lá Ọlọ́run, àwọn Christian ló sponsor ẹ̀, so ó support Christian. Àwọn ò support Christian, a support Muslim. Ṣùgbọ́n àwọn ìwà àbàjẹ́ kan pọ̀ tí wọ́n ti fi ba ayé jẹ́, tí wọ́n ti fi gbá àwọn èèyàn mọ́ra. Ṣé ṣerú ẹni yìí lè tún lè sọ̀rọ̀ fẹ́ nìkan lọ́la Kẹ́ni yẹn tún wá gbàgbọ́ pé lẹ́yìn tó rí ẹ̀ bá pé ni o, mímọ̀ pé àwọn kan náà wà pé dìde ní wọ́n for life. Wọ́n lè sọ pé ẹ ó ní tí pásítọ̀ mi. Àní tó bá ti wá gẹ̀ẹ́tì wọn lọ́rùn ọlọ́wọ́ báyìí, wọ́n tún wá wá bí wọ́n orí wèrè tí pásítọ̀ ìta gẹ̀ẹ́tì lọ́rùn ọwọ́, ifá ṣe kíní kan ta gẹ̀ẹ́tì lọ́rùn ọwọ́, pásítọ̀ ta tó bá ti gẹ̀ẹ́tì wọn lọ́rùn ọwọ́ báyìí, wọ́n tún wá wá ọ̀nà tí wọ́n fi yọ bọ́rọ́, wọ́n tún wá parọ́ mi pé ẹ ó gbọ́ tí dídì ń sọ pé ẹ tó bóyá Ọlọ́run máa padà fi hàn tán. Ẹ wọlé iná báyìí, Ọlọ́run tiẹ̀ ti fi hàn eléyìí tán báyìí. Ó kàn yẹ pé Ọlọ́run tẹ́lẹ̀ yìí ń tẹ̀lé, ó dà yẹ pé Ọlọ́run ní mọ́rí tán ni, àbí kò rí rárá, àbí Ọlọ́run bóyá Inconclusive God ní tẹ́lẹ̀.
Inconclusive message.
Bóyá Ọlọ́run rẹ tí wọ́n yóò padà sọ fún pé tẹ́lẹ̀ bá jáde ní ìṣòro, Ọlọ́run sọ fún un pé wọ́n lọ kóòtù Àtìkú ohun yìí, àwọn lè jí mọ́ bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ pé wọ́n rí igi nínú ẹ̀yin pásítọ̀ yàtẹ̀yìn àtàwọn àáfàá wèrè tẹ̀tẹ̀ dáwọn, ó tiẹ̀ dáwọn pásítọ̀ iye tẹ̀tẹ̀ tí wọ́n ti pọ̀ jù. But Christian torí ẹ̀ bá pé yóò mọ̀ pé gbogbo táwọn wèrè lè ń ṣe yìí kò sí ètí Jésù ṣe nú ẹ̀, ebi ń pa àwọn eléyìí ni. Wọ́n sì rí wa bẹ́ẹ̀ ni, wọ́n ti rí Áfíríkà, wọ́n ti rí Nàìjíríà bẹ́ẹ̀, wọ́n ti pé poverty ń bá wa jà. Ìlú tí tíjà bá ti pọ̀, tí ìṣẹ́ bá ti pọ̀ jù, lẹ́yìn tí wọ́n gbẹ́sìn kárí. Ìyà, ebi mímú yín lọ ṣọ́ọ̀ṣì, lọ mọ́ṣáláṣí, ebi, ìyà ni, ìyà, ìyà ni. Muhammadu olórí burúkú náà yóò ní kí wọ́n kírun ẹ̀ márùn lójúmọ́, yóò wá ní wọ́n kírun ẹ̀ márùn lójúmọ́. Gbogbo yín ni mo sọ̀rọ̀ sí wọ́n bẹ̀rẹ̀, yóò ní wọ́n kírun ẹ̀ márùn lójúmọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ kírun ẹ̀ márùn pé lójúmọ́, irú iṣẹ́ wo ló fẹ́ kírun ẹ̀ márùn lójúmọ́ ṣe? Ibo ló fẹ́ fi ṣiṣẹ́ tí ó fi gbà láìnú láàyè ìrun ẹ̀ márùn lójúmọ́? Bẹ́ẹ̀ làwọn eléyìí náà, làwọn pásítọ̀ yìí náà, làwọn náà mọ̀ rí ìran èké, ìran dìde ni wọn ò sẹ́ mọ́ rí. Àwọn pásítọ̀ tó jáde lórí ọ̀rọ̀ yìí wọ́n pọ̀ o. Ọlọ́run máa fi Tinubu fọ yín lẹ́nu, ó máa fi gbá yín létí ni àwọn òrùn òfò. Ó tún adé ó wà fọ́ describe ẹ̀ pé fọ́ describe ẹ̀ pé I saw three chair. Bẹ́ẹ̀ làwọn òde pariwo so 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 so. Ẹ ti rò pé nǹkan gidi ní ló fẹ́ sọ. Kẹ́yìn gbé wà nínú ṣọ́ọ̀ṣì jọ́ náà gbé ó jókòó, yes, ẹ bàbá yìí náà àṣegbẹ̀mù wèrè wèrè wa mú gbẹ́lẹ̀ fa. Ah, tẹ́ pé ọ̀run èyí ló wá Dubai, kí wò Dubai, kí mi ò Dubai, kí wò Dubai ni. Tí bá dọ̀run tí mo kà láwọn àfa kàdá pásítọ̀ kan yìí ni Ọlọ́run jọ gbàmí láyè. Ìfọ̀tí lásán ni kànjẹ́ máa gbá wọn létí kí tí mo sì mọ̀ ṣẹ̀jẹ̀ báyìí. Torí wọ́n ti ta àwọn èèyàn jẹ gan. Ọgbọ́n tí ọgbọ́n tẹ́gbẹ́ kan sọ ni ó ní tó ń bá dé ọ̀run, ó ní tó máa pe Jésù tí wọ́n fi gbàgbọ́ òun rọ̀ sí látijọ́ yìí, ó ní tó máa pè lẹ́ báyìí, ó lóun ó bèèrè lọ Jésù pé, "Ah, Jésù, ó dà pé wọ́n parọ́ mọ́ ni o, torí gbogbo ìgbàgbọ́ tán mi tán, ìgbàgbọ́ mi tán fi rọ̀ sọ́dọ̀ rẹ̀, ah, ó disappoint mi o." Ó ní mo sì sọnù pé ó àwọn bẹ̀rẹ̀ wọn parọ́ mọ́, torí pé àwọn ìgbàgbọ́ ti pọ̀ tán ti sọ pé, ah, ó ṣe, ó ṣe, ó ṣe, ó sì bùkátà bóun rí kankan ṣe. Tàbí kó jẹ́ pé gbogbo táwọn kìíní ṣe yìí gan kò sínú Bíbélì, kò sínú gbogbo táwọn àfáà ń ṣe, bó jẹ Kùránì bẹ́ẹ̀, ẹ̀sìn àjòjì wọn bá lè yóò sọ jáde. Wọn kàn ti fi mo ṣáà mọ̀ pé Africa poverty ló sún wa sí débi tá a dé, poverty ló sún wa débi tá a dé, àti pé nǹkan oní nǹkan ti mọ, ó ti mọ jọ wá lójú jù, nǹkan àjòjì ti mọ jọ wá lójú jù, torí ẹ̀sìn àjòjì fi jọ wá lójú. Ẹ̀sìn àjòjì àti gbé kárí jù, àti take ẹ̀sìn àjòjì serious jù. Ṣé fẹ́ gbọ́? Èèyàn ní èèyàn ló yẹ kó mọ̀ control ẹ̀sìn, kìí sẹ́sìn ló yẹ kó mọ̀ control èèyàn. Ẹ̀sìn tó bá jẹ́ pé òun ló fẹ́ mọ̀ control life èèyàn, ẹ̀sìn kẹwàá láti guide, láti tọ́yàn sọ́nà ni pé yá ṣe báyìí. Nítorí ẹ̀sìn bá ní o tún ṣe ike tún ṣe dandan. Ẹ̀sìn tó bá ti wá sọ pé òun lòun fẹ́ mọ dárí ayé ẹ̀, ó fẹ́ mú ọ lẹ́rú ni. Nígbà Ọlọ́run dárí ayé gan, kò fílímì kọ́lọ́ fílímì tí ẹ̀sìn yẹn kò gbúdọ̀ dé, kò fílímì tí ẹ̀sìn yẹn kò gbúdọ̀ dé bí kò sí. So oríṣi nìyẹn tẹ́ pé tá àwọn sáyẹ̀nsì tá ti ń gbìyànjú tá ti fẹ́ lọ́bì kan lọ́bì kan, àwọn pásítọ̀, àwọn àfọ́mọ́ pé ẹ wọ́n fẹ́ tọwọ́ kíníkan lójú ni, Ọlọ́run faramọ́, Ọlọ́run faramọ́ kíníkan kíníkan. Ọlọ́run fílímì tí yẹn sí wípé ibi báyìí ló gbúdọ̀ dénú ayé yìí. Ọlọ́run fẹ́ kó sáà máa wádìí òun lọ ni. Ibi tọ́lọ́ bá fi limitation sí, ìgbà tó bá débẹ̀ wọ́n pé, ah, limitation wà ń bí. Nígbà tó débi oòrùn sí àwọn sáyẹ́nsì tó débẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n sí méjì padà ni.
Nígbà àwọn ò lè wọbẹ̀.
Ẹ ibi tí limitation wà nù. Orí àbígbà tí wọ́n sọ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Tadé fásọ ni pé fúnra èèwọ̀ lè wó gbìjà rẹ̀. Fún nígbà tí wọ́n dé di òrùn tí wọ́n rí pé àwọn olówó bẹ̀, fúnra òrùn ló gbìjà rẹ̀. Bọ́n bá ṣeré débi iná, ọmọ kékeré tẹ́yìn kò lè sọ̀rọ̀, kò lè ṣe kékeré tó wá ṣeré débi iná, ṣé máa yíjọ lọ́wọ́ fúnra rẹ̀ ní òsàkóńbi iná. Fúnra aná ló gbìjà rẹ̀, wọn ò bí ọmọ ń dá. Kódà kọ́ ọmọ kó jọmọ ọdún kan kó ṣe mistake gbọ́ lọ bí iná, wọn ò bí dákúnṣe omi gbọ́ lọ bẹ padà. Níbi tí iná gbìjì, níbi tí kí àwọn tìbí tọ́lọ̀ máa ṣe fi tẹ́yẹ̀ sí tó gbìjà rẹ̀ dé. Pásítọ̀ lè gbìjà Ọlọ́run, lè mọ́mú kan lè gbìjà Ọlọ́run. Gbogbo tọ́lọ́run fi sáyé, Ọlọ́run ẹ lu ẹyẹ síbi tó wá wù yẹn, ṣe wá ṣe wù yín ni. Ẹ ṣe bí wá ṣe wù yín.
Kí á sọ wọlé mọ̀ sọ pé ẹ Ọlọ́run sọ pé àgbọ́dọ̀ níbì kan, Ọlọ́run sọ pé kíní kan kan. Ọlọ́run bẹ́ẹ̀ nìyẹn kan sọ̀rọ̀ láyé mọ́ kẹ́ ẹ gbọ́ kò gbọ́. Àwọn tọ́lọ́run dá gbélé ayé lé lọ́wọ́ làwọn baba ńlá wa, làwọn òjíṣẹ́ wa tó ti lọ yẹn. Òjíṣẹ́ tí wọ́n náà ní sẹ́ẹ̀lì Jesus bí Ọlọ́run gbélé ayé lọ, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Muhammadu náà wọ́n ní Ọlọ́run, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run gbélé ayé lọ. So àwọn òjíṣẹ́ yẹn ló lè máa pè, ló lè máa foríbalẹ̀ fún, àwọn ló lè máa regard. Ọlọ́run gba ìbò bọ́lẹ̀ sọ́lẹ̀ ní wù ẹ́, Ọlọ́run gba foríbalẹ̀ wẹ̀ ní kankan. Ó bá lọ wájú ṣọ́ọ̀ṣì kó bá foríbalẹ̀, Ọlọ́run gba foríbalẹ̀ lẹ́yọ̀ kan. Mùsùlùmí bá foríbalẹ̀, Kàbá ló ń foríbalẹ̀ fún, kò foríbalẹ̀ fọlọ́run. Ẹnìyẹn kò foríbalẹ̀ fọlọ́run. Babaláwo tó foríbalẹ̀, Ifá ló ń foríbalẹ̀ fún, kò foríbalẹ̀, ẹnìyẹn kò foríbalẹ̀ fọlọ́run. Ojú wọn ni mo sọ. Ọlọ́run nídìí kó foríbalẹ̀ bí kankan kan, mọ̀ pọ́lọ́run wà ní, kó sì gbàgbọ́ pé wà, kó sì bẹ̀rù pé wà níbi ìwà rẹ̀, wọ́n àfihàn pé bẹ̀rù Ọlọ́run. Kì í pé kí ọlọ́mọ jójó dìdì ni kó àwọn jó kí ṣọ́ọ̀ṣì, kó àwọn yíra mọ́lẹ̀ ṣọ́ọ̀ṣì, ẹ́ kó àwọn yíra mọ́lẹ̀ ṣọ́ọ̀ṣì, àbí kó àwọn forí dílẹ̀ mọ́ṣáláṣí, kó mọ náàkì orí mọ́lẹ̀, náàkì orí mọ́lẹ̀ tí ẹ̀wọ̀n àmọ́ mọ́ fi mọ̀ pé onífẹ̀ẹ́ Ọlọ́run. Àbórí àwọn eléyìí tí pásítọ̀ lùyàn jìbìtì, owó bẹ́ẹ̀ 100, pásítọ̀ nìkan gbà kó ó wá fáwọn yòókù blessing. God bless you. Ayé pásítọ̀ mọ tutù, ọ̀rọ̀ pásítọ̀ mọ tutù, ayé ọmọ ìjọ mọ gbóná, ara yóò mọ gbóná. Gbogbo salary ìdá 10 ni, ìdá 10 nu salary tèmi nígbà kó fún wọn. Níbo ni wọ́n sọ mi ìdá 10 ẹ sí? Olákàtí nàbọ̀ Ọlọ́run ẹ ní ṣe oríire.